Jọ èèyàn mi, wonder shall never end o. Ha! Làwọn olóyìnbó sọ, ó gbẹnu tán o, ó la ètè ńlẹ̀ gbàá. Mo wo fídíò yẹn, mo ní, "What? Ṣé wọ́n sì réyàn gidi ṣá? Èèyàn gidi kan tó lè jáde kó lòun lòún bí Yèyé Mẹ̀ṣọ́?" Ah, woman yìí sọ o, ó lòun ní ìyá Lizzy Anjorin o, ó lòun lòún bí o.
Ẹ̀yin èèyàn wa, arábìnrin kan ló jáde wípé òun ni ìyá Lizzy Anjorin o. Arábìnrin yìí ó jáde, ó sọ̀rọ̀ wípé òun ni ìyá rẹ̀ o. Ó ní arábìnrin náà wá tún sọ ní orí social media báyìí. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí arábìnrin yìí sọ nípa bí arábìnrin ọ̀hún ṣe sọ wípé òun ló ń bí Lizzy Anjorin. Ẹ jẹ́ ká gbádùn fídíò tí ó kù.
Ẹ ti rí náà gbà tí mo lọ wo péèjì ẹ, ẹ̀yin èèyàn mi, kí lẹ fi irú ìró òun ní borùn? Kí ni mo sọ? Irú ìró òun ní borùn. Like daughter, like mother. In fact, mo go through page woman yẹn, mo rí wípé kò fi kankan yàtọ̀ sí Lizzy Anjorin lóòótọ́. Ìkankan làwọn méjèèjì, kò sí yàtọ̀ ńbẹ̀, torí kéèyàn lè deem ẹ̀ fit kó jáde kó lòun bí Yèyé Mẹ̀ṣọ́ pẹ̀lú gbogbo rògbòdìyàn tí Yèyé Mẹ̀ṣọ́ ń fà, kó dẹ̀ jáde kó fọwọ́ sọ̀yà pé ìwọ ló bí. Ẹ sì mà, ẹ ti họ́ bó, ẹ sì mà, ẹ ti ṣe tẹ́. Dragging na water o mà, dragging na water. Ẹ wọ́n máa fapá yín já, wọ́n máa fapá yín tu. Tó bá ṣe ń fapá Lizzy náà, wọ́n máa fa ẹsẹ̀ tí yín. Ẹ̀yin lẹ́bi. A mọ̀ pé godmother ní yín, fine, but kò tì yín lójú ṣá kẹjáde ká máa help Lizzy Anjorin. Etí yín fọ́, ojú yín fọ́, etí yín parẹ́ pẹ̀lú àwọn èpè tó gbọ́ ọmọ tuntun ṣẹ́, èpè tó gbogbo àwọn ọmọ ọlọ́mọ ṣẹ́. Ẹ ẹ̀dẹ̀ jáde ẹni láti sọ jáde lẹ́nu pé ìlẹ̀ bí. Ó kù díẹ̀ káàtó fún yín mà.